Àròkù Part 2, Àròkù Part 2. Welcome back to my YouTube channel, níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò sinimá tí a pè àkọlé rẹ̀ ní Àròkù, tí a sì máa sọ fún wa ìgbà tí ó ṣeé ṣe kí apá kejì jáde àti ohun tí ó ṣeé ṣe kí a máa retí ní apá kejì sinimá yìí. Fún ẹ̀yin tẹ́ tí láǹfààní láti wo sinimá yìí, ẹ jẹ́ ká sọ díẹ̀ fúnra wa nínú sinimá yìí. Bákan náà ni a sọ ibi tí ẹ ti ní àǹfààní láti wo sinimá yìí ní ẹ̀kúnrẹ́rẹ́. Àròkù jẹ́ sinimá kan tí ó sọ nípa Òòṣàtóyìnbó tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Àròkù. Òòṣàtóyìnbó jẹ́ alágbára tí gbogbo àwọn èèyàn sì mọ̀ nínú ìlú ní Àròkù. Iṣẹ́ Àròkù ni ó ń ṣe ni ó jẹ́ kán fún ní orúkọ yìí. Àmọ́ ìmọ̀ tí ó wà lára Àròkù ni pé bí owó rẹ̀ ò bá pé, yóò gba òkú oní òkú sí ọ̀dọ̀ ni. Tí yóò sì jẹ́ kó yé wọn pé ó dìgbà tí òun bá tó rí owó kí òun tó gbé òkú sílẹ̀. Àmọ́ nítorí agbára tí ó ní, kò sí ẹni tí ó jẹ́yẹ̀ẹ́ ní ọwọ́ rẹ̀ wò. Bákan náà, ní inú ìlú yìí náà ni a rí Ifákúnlé. Ifákúnlé àti bàbá rẹ̀ náà jẹ́ alágbára tí wọ́n sì fẹ́ jẹ́ kó jẹ́ pé ẹnìkankan ní agbára ju àwọn lọ, àbí kí wọ́n sọ ní etí wọn pé ẹnìkankan ní agbára jù wọ́n lọ. Bí ó tiẹ̀ jẹ́ pé ìwà Ifákúnlé náà kò mọ́, àmọ́ òun ègbé hàn pé iṣẹ́ ibi wà ní ọwọ́ rẹ̀. Àmọ́ kí á má dènà pẹnu, ní ọjọ́ kan ni bàbá àfẹ́sọ́nà Ifákúnlé kú, tí wọ́n sì ní Àròkù ní òun ó gba 120,000 ní owó òkú rírù. Bí wọn ò bá sì rí owó yìí, wọn ò ní gba òkú wọn. Eléyìí ni Ifákúnlé gbọ́ tí ó sì fi ní kí wọ́n pe Àròkù pé òun ó fún ní owó tí ó bá gbé òkú dé. Àmọ́ ní ìgbà tí Àròkù gbé òkú dé, Ifákúnlé yí ọ̀rọ̀ padà. Ó ní kò sí owó kankan tí òun ó fún Àròkù, pé ohun tí ó kó bá fẹ́ ṣe kí ó ṣe. Lẹ́yìn tí wọ́n tú síra wọn lójú ni Àròkù bínú lọ sí ilé, tí ó sì ní òun ó pa Ifákúnlé. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ni Ifákúnlé padà sílé tí ó sì fi tó bàbá rẹ̀ létí. Bàbá Ifákúnlé ní n tó ṣe dáa, pé báwo ni ẹlòmíì ó ṣe wà ní inú ìlú yìí tí ó máa sọ pé òun ní agbára ju àwọn lọ. Lẹ́yìn eléyìí la rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pàdé ní oríta mẹ́ta tí wọ́n sì fi igagbága. Lẹ́yìn ọ̀rẹyìn, Ifákúnlé àti bàbá rẹ̀ pa Àròkù. Àmọ́ ohun tí ó ṣeni léèmọ̀ lẹ́yìn tí wọ́n sin Àròkù tán ni pé ibi tí Ifákúnlé àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ti ń sọ̀rọ̀, tí ó sì ń sọ fún wọn pé Àròkù ò ní oògùn kankan, pé kàrámà lásán ni ó ń lò, tí ó sì sọ pé ó wu òun bíi kí Àròkù jí padà kí àwọn tún ìjà jà. Báyìí ni àrá sán tí ojú ọ̀run sì yí padà, tí a sì rí Àròkù tí ó jí ní inú sàárè rẹ̀. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ó ṣeéṣe kí ẹ máa retí ní apá kejì ni pé ṣé ọ̀rọ̀ tí Ifákúnlé sọ ni ó fà á tí Àròkù fi jí, àbí Àròkù ní àpají lára, àbí ó ṣeéṣe kí ó jẹ́ pé àwọn tán fún ní agbára ni wọ́n pè padà. Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní kòpẹ́kòpẹ́. Ó dìgbà kan náà.